Okay, bí ní ṣé ní mi bọ́ sí. Ẹ̀yin ọmọ mi nínú Olúwa, ṣàlàáfíà ni mo bá yín. Àlàáfíà Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Èmi bàbá yín náà ni. Bàbá yín nínú Olúwa, bàbá yín nínú ẹ̀mí, bàbá tó mojú ẹ̀ dáadáa, bàbá tó mú gbẹ́lẹ̀, bàbá tó yahoo yahoo nínú ẹ̀mí, Wòlíì Pàṣọ, also known as Dr. Gbogbo Nìṣẹ́ Àtúrọ́tà bí èpùrọ̀ mọ̀pẹ́ tí ìsùn náà ló jẹ́ kí n sáré wá. Ẹ̀yin ọmọ mi tẹ́ ń gbààwẹ̀, ẹ pẹ̀lẹ́, ẹ kú àtẹnu, àtẹnu kọ́ o, mo ní ẹ kú àtẹnu ni o. Ẹ̀mí àṣìkà oṣù ṣóyè yín báyìí. Àwa tá a dẹ̀ ti gbààwẹ̀ Kìrìsìtẹ́nì náà tán, mo kí gbogbo wa, ṣé dáadáa ni gbogbo wa wà. Ẹ jọ̀ọ́, ìmọ̀ràn ni mo mú wá fún wa lénìí. Mi ò wá preach, mi ò dẹ̀ wá ríran èké. Ẹ jẹ́ mọ̀ pé ibi tí mo special sí náà, area of specialization mi náà nìyẹn, ìran èké àti ìran òdì. Ṣùgbọ́n lénìí, mi ò wá ríran èké, mi ò wá ríran òdì, mo wá fún yín ní ìmọ̀ràn ni. Ṣó ti yé yín? Mo wá fún yín ní ìmọ̀ràn. Àwọn ọmọ màlẹ́kà yìí náà wà níbí. Ṣó ti yé yín bẹ́yẹ? Àwọn náà ń gbọ́ gbogbo lecture tí mo máa ń fún yín, làwọn náà máa ń profit nínú ẹ̀. Olórí wọn náà, Sàzúmà Láìka, ó tiẹ̀ lóun fẹ́ yọjú sí yín, mo ní kó má tí ì wá, a ò tí ì fẹ́ ṣí aṣọ lójú eégún. Ṣó yé yín bẹ́yẹn? Orúkọ mi ò yí padà, Wòlíì Pàṣọ, bàbá Yínká nínú Olúwa, bàbá Yínká TNT original, bàbá Yínká nínú Olúwa, bàbá Sanwó-Olú àti bàbá Jagaban. Ẹjọ́, ẹ lọ ṣe sọwọ́ agbẹjẹmọ́wọ́, ẹ fi Jagaban ńlẹ̀, ẹjọ́ ṣe é, ẹ fi Jagaban ńlẹ̀, ẹ jẹ́ kó tiẹ̀ sì máa ṣe lọ ná, kẹjọ́ náà dẹ̀ sì máa lọ lápá kan, kó máa ṣe lọ, kẹjọ́ máa lọ lápá kan, kò yìí kan ò dí kan lọ́wọ́. Ìmọ̀ràn tí mo mú wá fún yín lẹ́ni, ẹ̀yin obìnrin ni mo wá fún nímọ̀ràn. Ẹ̀yin lẹ máa ń tọ́jú lé kiri, ẹ má ṣe mọ́. Ìbọ̀dọ̀ wa yìí náà lẹ̀ ń wá. Ẹ́ ṣé ọ̀rọ̀ wa ò tí ì sú yín ni láwa wòlíì èké yìí? A dẹ̀ ń pálá lówe, à ń pálá ṣamọ̀ fún yín, ẹ ò fẹ́ gbọ́. Àníkẹ́ ẹ yé tọ́jú lé kiri mọ́. Ẹ̀yin obìnrin yẹn, ẹ̀ kì í gbọ́. Ìyàwó ilé adélébọ̀ dálé mosú, àtiwọ́ tó tiẹ̀ tí ì lọ́kọ tó tẹ̀ ń gún mú láyà. Ibo lòun lọ? Kí lòun wá kiri gan nílé ayé yìí? Kí lòun wá? Kí ni tó ń wá gan nírìn àjò ẹ tó ń tọ́jú lé kiri, tó ń lọlé aláàfáà, òun lọlé oníṣègùn, òun lọlé babaláwo, gbogbo orí òkè náà ti mọ̀ ọ́, gbogbo ibi ló ti tẹ́rí sí, kò sí ilẹ̀ àìwọ̀ lọ́dọ̀ rẹ, kò síbi tó ò lè wọ̀. Kí ló dé? Áá, o ti di gbajúmọ̀ káàkiri, wọ́n gan ti di olóṣó nínú ẹ̀sìn. O mọ̀ tán pè ní adultery ni, religion adultery náà ń pè é. Kó máa ṣe ṣọṣọṣọ, kó máa yajúlẹ̀. Àwa tẹ́ wá ń bà yìí gan, ọ̀rọ̀ yín ti sú wa. Ẹ àti gbowó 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 lọ́wọ́ yín, a ò ríran sọ fún yín. Gbogbo ìran tá à ń sọ fún yín, ìran òdì ni, ìran irọ́. Síbẹ̀ náà ẹ̀dẹ̀ ń wá. Ẹ ṣé ògún mú yín ni? Àbọ̀ wọ́n fi nǹkan mú yín, wọ́n fi nǹkan tẹ̀yìn ní. Á, mi ò mọ ohun tó ń ṣẹ̀yìn ọmọ yìí, especially ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ò bá tí ì rí wòlíì bẹ́ẹ̀ ò, àwa yìí náà dẹ̀rẹ́, àwa là ń tàn yín jẹ, àwa yìí náà lẹ́lẹ́tàn. Ẹ bẹ́ẹ̀ gbé ìṣòro tọ́rọ́kọ́bọ̀ wá sọ́dọ̀ wa, àtúnbá yín háàdì mọ́, àá gbé ìṣòro 500 lé yín lọ́wọ́ tẹ́ bá ń lọ. Ẹ ò gbọ́dọ̀ kúrò ní ṣọ́ọ̀ṣì, ẹ ti rógun. Bẹ́ẹ̀ ò wá ṣọ́ọ̀ṣì, ẹ rọ́tẹ̀. Ẹ kí ló dé tẹ́ ò kàn lè gbé Bíbélì tàbí kẹ́ ẹ gbé Kúránì, kẹ́ ẹ tọ Ọlọ́run yìí lọ fúnra yín? Àwa yìí náà ni gbogbo ọwọ́ yín láti gbà ó tiẹ̀. Àwa tá à ń gbowó lọ́wọ́ yín gan ti sú wa. Ẹ jọ̀ọ́, ẹ má wà á mọ́. Kìlọ̀ tí mo wá ṣe fún yín lénìí nìyẹn. Inú ti ń bí àwa wòlíì. Èmi ni president by the power conferred on me as the president of gbogbo wòlíì èké káàkiri gbogbo àgbáyé, tí mo dẹ̀ ṣe president ní ti chapter Nàìjíríà àti láfíríkà lápapọ̀ ní sub-region. Mo ń sọ fún yín, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀, mo fi ti agbára tagbára, mo fi tòǹdó tòǹdó, mo fi tìwó tìwó, mo fi tèkó tèkó. Bẹ́ẹ̀ ni mo fi sọ fún yín, mo fi ti Europe ti Europe, mo fi ta Canada Canada, mo fi ti America ti America sọ fún yín, mo fi ti UK UK sọ fún yín lénìí wípé ẹ má wá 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 mọ́. Ó ti sú àwa tẹ̀ ń wá wá. Áá, kì í sú yín ni lẹ́yìn máa fẹsẹ̀ gbálẹ̀ kiri ẹ̀ ńlẹ̀ wẹ̀ ẹ̀ kán bá yín wo bọ́lá ṣe máa rí, kán bá yín wo bọ́tún la ṣe máa rí, kán bá gbogbo yín báyìí, kò séyìí tí gbogbo yín, gbogbo ibi tẹ́ ẹ wo ṣẹ́ dé, ẹ fẹ́ ẹ ti mọ̀la, ẹ ti mọ̀túnla, láì sọ lọ́hùn, láì sọ lọ́hùn. Ẹ dẹ̀ fẹ́ mọ̀la, ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ dọlọ́hùn ni lẹ ṣe ń wá ọ̀la ọ̀túnla káàkiri. Tó jókòó jẹ́ kó so wá sórí gbogbo wàhálà tó ń kóra ẹ̀ sí yìí, sórí tó o bá mọ̀ gan kò lè bà ẹ́ lẹ́rù. Ṣé o dẹ̀ rí selling point àwa wòlíì yìí, láwa wòlíì èké yìí? Ẹ èmi tí mo jẹ́ president wọn, màá máa tú àṣírí wa díẹ̀díẹ̀. Selling point yìí wa ni ká máa dẹ́rù bà yín. Bẹ́ẹ̀ ni, ká máa dẹ́rù bà yín, ká máa ríran oríṣiríṣi ìran tí ò tiẹ̀ lọ, ìran tí ò tẹ́ bá ti lálàá kò sí òkè. Jẹ́ n tún wá, jẹ́ n tún gbé ẹ débẹ̀. Tí n bá gbé ẹ débẹ̀ tán, màá tún dúró tì ẹ́, màá tún gbé ẹ padà. Bí n ṣe máa ṣe lénìí nìyẹn. Mo ti ń gbé ẹ débẹ̀, mo ti ń gbé ẹ débẹ̀, kò yí ẹ.
Bẹ́ẹ̀ máa gbé ẹ débẹ̀ tán lénìí, màá tún jókòó tì ẹ́ ní bus stop. Tí n bá gbé ẹ dé, màá tún return ẹ padà síbi bus stop tó o bá ń lọ. Ṣó ti yẹ? Kí ló ń jó yín lọ́wọ́ tẹ́ ò lè fi lélẹ̀? Àwa tẹ́ ń wá ń báyìí gan tá à ń sọ̀rọ̀ èké fún yín, ó ti sú wa àti ríran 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 òdì. Bẹ́ẹ̀ náà la dẹ̀ ń dẹ́rù bà yín. Ṣé orí jẹ́ tí wọ́n á sọ nǹkan kan fún ẹ níbo ibi tí mo fẹ́ gbé ẹ dé rèé, kó tètè yí ẹ. Kò sẹ́ni tí kì í lálàá burú. Ó lè gbé 100 ọdún láyé, ṣó ti yẹ? Tàbí kó o lérò pé o fẹ́ gbọ́gọ́rùn ọdún láyé, kó o dẹ̀ rò pé o ní lálàá burúkú kan lọ́jọ́ kan ṣoṣo nínú gbogbo 80 ọdún tó o fẹ́ gbé láyé. Irọ́, wàá lálàá burúkú, ṣùgbọ́n ṣé gbogbo àlá burúkú tó láì náà ló ṣẹ ni? Ok, gbogbo tó ti máa ń jẹun lójú oorun gbà yẹ, mélòó ló wá ṣe ní ìsín? Ẹ ṣé bó ń gbàdúrà? Mi ò ní àlá burúkú, àlá burúkú, mi ò ní pé kó má gbàdúrà, ṣùgbọ́n má máa bẹ̀rù mọ́, má máa bẹ̀rù mọ́, gbàdúrà. Àdúrà dẹ̀ máa ń ṣe kí ni ó ń gbà. Ọlọ́run tó fẹ́ lọ gbàdúrà yìí sí gan, ó ti sọ, ó lóò tí ì béèrè nǹkan kan lọ́wọ́ òun. Ó ní kó o máa bọ̀, kó o wá béèrè, ṣùgbọ́n ẹ ò kì í tọ́ Ọlọ́run lọ. Àwa lẹ máa ń tọ̀ wá, àwa wòlíì èké yìí lẹ máa ń, àwa dẹ̀ rèé, a ò sí láàárín ènìyàn àtọ Ọlọ́run. Jésù nìkan ló wà níbẹ̀. Àwa gan ń wojú Ọlọ́run ni. Àwa gan ń tọrọ fún àánú. Àánú là ń tọrọ fún gbogbo ẹ̀ṣẹ̀ wa tá à ń dá nínú ìpè yìí. Ẹ jọ̀ọ́, ẹ lọ sowó agbẹjẹmọ́wọ́. Ẹ̀yin ọmọ ẹ jókòó jẹ́ síbì kan. Ìmí inú yín gan, olóṣó olóṣó tó dúró sálẹ̀, ó sàn jù lọ. Bẹ́ẹ̀ ni, àbí kí ni ìtumọ̀ olóṣó? Kí ni ìtumọ̀ àgbèrè? Ẹni tó ti lọ́kọ tẹ́lẹ̀ nínú ilé, tó dẹ̀ tún lọ ń bẹ́ lòmíì níta, ìyẹn ló ń pè lágbèrè. Tàbọ́kùnrin tó ti níyàwó tó lọ ń bẹ́ lòmíì tí kì í ṣèyàwó ẹ̀ ṣàgbèrè, ohun tó ń pè lágbèrè nìyẹn. Bẹ́ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ yín ń bọ́ lọ́hùn ṣàgbèrè. Bẹ́ẹ̀ ṣe ń lọ síbílẹ̀, ń lọ sọ́hùn, ẹ̀ ń bọ́ lọ́hùn ṣàgbèrè nínú ẹ̀sìn. Ẹ ṣe Kìrìsìtẹ́nì lọ́sẹ̀ kan, ẹ ṣe Mùsùlùmí lọ́sẹ̀ 2, ẹ ṣe àwọn onífá ní ọ̀sẹ̀ 3, ẹ ṣe àwọn ti ọlọ́ṣun lọ́sẹ̀ 4. Ẹ ń bọ́ lọ́hùn ṣàgbèrè. Ẹ ń lọ láti inú ìjọ kan sínú ìjọ kan, gbogbo orí òkè lẹ ti wọ́n ti mọ̀ yín ẹ pẹ̀lú sálúwàtà Mósè lẹ́sẹ̀ rẹ. Síbẹ̀ náà o kò sí ìyípadà kan lọ pàtó. Kò dẹ̀ gbàjọ tó nírònú, kó pe ẹ̀dọ̀ àti òdò òróǹro inú rẹ, kẹ́ ẹ jọ ṣèpàdé pọ̀. Kò dìgbà tó o bá pe ẹlẹgbẹ́ àwọn akẹgbẹ́ rẹ tó bí ènìyàn kan, àmì ẹni tó jẹ́ ènìyàn sí ọ, kẹ́ tó ṣèpàdé o. O lè pe ọpọlọ rẹ, wàá gbé àga sílẹ̀, wàá ní kó jókòó. Wàá pe ẹ̀dọ̀ inú rẹ, wàá ní kó jókòó. Wàá pe àgbáǹréré inú rẹ, mi ò mọ̀ bóyá àgbáǹréré wà. Gbogbo ohun tó bá wà nínú rẹ ni kó o pè wọ́n jókòó báyìí, kó wá ṣalága, kó ṣalága níbẹ̀, kó ní ó yẹ jókòó nínú ọdún yìí, bá a ṣe máa ṣe ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n o ò lè máa ṣe lẹ́ sórí tó ọ̀nà tó ń tọ̀ tó fi ń ṣe mistake yẹn náà. Tó bá sì ń tọ̀, kò lè sí yípadà. Kò sí bó ṣe gbàdúrà tó, ọ̀nà tó ń tò tọ̀ ní last year tí ò tẹ́ ẹ lọ́rùn yẹn, ẹ tó bá tọ̀ ní year yìí, kò sírú àdúrà tó fẹ́ gbà, kò sírú màláìkà tó fẹ́ gbọ́wọ́lé ọ lórí. Gbogbo àwọn màláìkà tó wá kọ́ ṣe IT lọ́dọ̀ mi gan, wọ́n máa ń ròyìn ẹ̀yin ọmọ yìí fún mi, ẹ̀yin ọmọ aráyé yìí fún mi ni. Wọ́n máa ń fi yín ṣe yẹ̀yẹ́ ni. Tó bá dá yẹ̀yẹ́ yín sílẹ̀ níbí yìí báyìí láwọn màláìkà yìí, wọ́n lẹ́ ẹ̀ kì í gbọ́ràn, alétílápá ni yín, ẹ ò fẹ́ mọ̀ òótọ́. Ọ̀pọ̀lọpọ̀ làdúrà ẹ ti gbà, ṣùgbọ́n àìnígbàgbọ́, àìmọ̀ Ọlọ́run tó kò tiẹ̀ mọ̀, kò dára ẹ̀ mọ̀ gan nínú ẹ̀mí. Irú ẹ̀ náà ló máa ń jẹ́ kẹ́ wá bá rú àwa yìí ẹ́ tí mo ní kinní sórí ta fọ́gò níbẹ̀ yẹn. Irú ẹ̀ náà ló jẹ́ kẹ́ máa wá bá wa. Irú àwa wòlíì èké, mi ò mọ irú ìran tí mo fẹ́ sọ fún ẹ báyìí. Màá tún fi gbowó lọ́wọ́ ẹ ni, owó ni mo fẹ́ fi gbà lọ́wọ́ rẹ. Ṣùgbọ́n síbẹ̀ náà, wàá máa fò gélégelégelegele kiri ni, wàá máa fò bí ewé ojú omi, wàá máa léfò kiri. O ò dúró níbí, o ò dúró lọ́hùn-ún. Ìgbà wo ni wọn ò ní mú ẹ? Ẹ́ ìgbà wo ni wọn ò ní mú ẹ? O tó bá ní kó kẹsẹ̀ kan nínú Bíbélì báyìí, o ò mọ́ lórí. Tó bá ní kó gbàdúrà báyìí, ìgbà yẹn lórun á máa kùn ẹ́. Ṣùgbọ́n tó o bá gbé fóònù dání látàárọ̀ dalẹ́, wàá wo fóònù títí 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 oorun ò ní kùn ẹ́. Wàá wo tẹlifíṣàn títí títí oorun ò ní kùn ẹ́. Ṣùgbọ́n tó o bá ti gbé Bíbélì dání báyìí, ó ti sùn lọ. Àwa wòlíì èké yìí, àwa ò gbàdúrà kẹ́ ẹ ṣéǹjì o, a ò gbàdúrà kẹ́ ẹ ronúpìwàdà. Torí ẹ̀gán ló jẹ́ kí n máa sáré wá headquarter wọlé pàṣẹ branch tá a ṣẹ̀ sí ló yẹ kí n ti ṣèsìn lálẹ́ yìí, ṣùgbọ́n mo rí pé àwọn èèyàn ti sùn níbẹ̀ yẹn, fíjì yẹn ò tí ì mọ́ wọn lára. A dẹ̀ ti parí promo wa tó ń lọ lọ́wọ́. Mo ti sọ fún yín, gbogbo ìran èké, ìran òdì, miracle tá a bá máa ṣe níbẹ̀ yẹn báyìí, kò sí discount mọ́, kò sí promotion mọ́. A ti parí ẹ̀, a ti yọ subsidy kúrò lórí tiwa. Èmi ò kò sí tó kàn mí pẹ̀lú federal government Nàìjíríà. Tó bá wù wọ́n kọ́ máa yọ subsidy kúrò lórí petrol. Èmi ti yọ subsidy kúrò ní gbogbo miracle tí mò ń ṣe fún yín níbẹ̀ yẹn. So owó ńlá, owó gilẹ̀ máa san báyìí. Mi ò dẹ̀ gba 10% níbẹ̀ mọ́, 15% ní máa gbà níbẹ̀. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn?
Ẹ tí ẹ ò mọ̀jú kó sá kó bó ṣe ṣe ní ọdún èsì, bó ṣe ṣe ní ìdúnta, bẹ́ẹ̀ náà ló tún ṣe dáwọ́lé nínú ọdún yìí. O ti gbàdúrà títí títí náà, ọ̀nà dà tó o fẹ́ rí yàtọ̀. Ẹ wọ́n ní alágbẹ̀dẹ pé ó ń lu irin lójú kan, alágbẹ̀dẹ gan ò dúró sójú kan mọ́. Alágbẹ̀dẹ gan ò lu irin lójú kan mọ́. Tó bá di kó ń lu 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 irin yẹn, ò dẹ̀ fẹ́ dáhùn lóhùn, á kọjú síbòmíì. Bẹ́ẹ̀ ni weak point irin yẹn ló máa máa wá. Alágbẹ̀dẹ gan ò lu irin lójú kan mọ́. So tó o bá ti mọ̀ pé method tó lò ní ìdúnta àtèyí tó tún lò lésì ò jẹ́ lọ, wá method míì. O ò lè máa lo method kan náà ṣoṣo kó o dẹ̀ máa expect result, different result. Kò possible. Eh? You cannot be using one method and be expecting different results. Kò possible. Two plus two forever will be four. Kò lè di five. Kò sí irú method tó o fẹ́ lò ní mathematics, kó wù ẹ́ kó o gbé lọ sí hard maths, kó wù ẹ́ kó o gbé lọ sí science maths, two plus two will always be four. Ìwọ ni kó o ṣe kí ni kó o tèrò ara ẹ pa. Ọ̀rọ̀ ẹ ò kò ń ṣàdúrà, àdúrà ẹ ti gbà tipẹ́, àdúrà ẹ ti gbà tipẹ́. Ṣe ni kó o ríran, kó o mọ irú èèyàn tó o jẹ́ gan fúnra rẹ. Breakthrough ẹ wà lọ́wọ́ ẹ báyìí, ò dẹ̀ dààmú, ò dẹ̀ ń rìn kọjá lọ, ò dẹ̀ ń rìn bọ̀, ń rìn kọjá. Ohun tó dẹ̀ ń wá lọ sí Sókótó wà lápò Ṣòkòtò. Ẹ wòye wá bá wa, àwa tẹ́ wá ń bá igan ìmí inú yín tá a bá wò nínú ẹ̀mí báyìí, ẹ ní ẹ̀bùn jù wá lọ, ìmí ń ríran jù wá lọ. Tí mi bá kó àlá tó bá kó kalẹ̀ báyìí níwájú mi, inú àlá ẹ̀ náà ni màá tún ti máa fi àlá yẹn ríran sí. Nínú ọ̀rọ̀ tó bá sọ, tó bá kó kalẹ̀ níwájú mi náà, ó lè mo arábìnrin kan wá sọ́dọ̀ mi, ẹ ojoojúmọ́ ó lè lálàá mẹ́jọ mẹ́jọ kílẹ̀ tó mọ́. Èmi bàbá rẹ̀ tó wá bá gan lémi wòlíì tó wá gbàdúrà lọ́dọ̀ ẹ̀, mi ò rò pé ó pẹ́ mo ti lálàá báyìí bí mo ṣe wà yìí. Ó pẹ́ nínú gbogbo àlá tó sọ fún mi. Nígbà tó máa sọ àlá ọ̀sẹ̀ kan fún mi, gbogbo àlá tó lá lọ́sẹ̀ kan, ẹ bá mi multiply eight times seven, àlá mẹ́jọ mẹ́jọ pàdé, ó ń lọ bí 56. Òun nìkan. Èmi gan mò ń envy ẹ̀, mò ń lára ẹ̀. Èmi gan tún fẹ́ jágbà. Mo tún lo ayẹ̀wùn, mo lo àfọ̀ṣẹ fún un pé gbogbo ohun tó fi ń rí àlá yẹn ni kí n gbà lọ́rẹ̀, torí ẹ̀bùn tó níyẹn gan, ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ náà àwa wòlíì yà ò ní. Inú àlá tó sọ fún mi náà ni mo tún ti jíṣẹ́ fún un. Lémi tí mi ò rálá, tí mi ò rí nǹkan kan, àlá àti ní mo mi ò mà lá, lémi ṣáà ti rálá àti. Ẹ jọ̀ọ́, ẹ lọ sọwé agbẹjẹmọ́wọ́, ẹ yé hustle kiri gbogbo ṣọ́ọ̀ṣì, gbogbo ṣọ́ọ̀ṣì lẹ ti dé tẹ̀ ń wá miracle. Hustle náà ń pè hustle ìyẹn gangan náà ń pè ní adultery, religion adultery. Kò síbi tó ìwọ náà ni wàá lọ Daystar, ìwọ náà ló máa lọ Redeem, ìwọ náà ni wàá lọ Winner, ìwọ náà ni wàá lọ Kérúbù Séráfù, ìwọ náà ni wàá lọ CAC, ìwọ náà ni wàá lọ àá. Kí ló dẹ̀ dé? Àwa wòlíì èké yìí, àdẹ̀mọ̀ yín mú. N tó máa bà yín lẹ́rù la máa sọ fún yín, tó máa mú yín wá bẹ́ẹ̀ ṣagídí jù bẹ́ẹ̀ lọ. Ariwo wa tẹ̀ ń pa lórí social media, ẹ fake pastor ti pọ̀ jù ní Nàìjíríà, a máa máa pọ̀ sí ni, torí ẹ̀yin náà lẹ̀ ń encourage wa. A ò tí ì pọ̀ tó. Ó kàn dàbí ẹnìkan tó ní mọ́tò ti pọ̀ jù ní Nàìjíríà, tí n bá tí ì ra mọ́tò tèmi, mọ́tò ò tí ì pọ̀ tó. Tó ti yé yín bẹ́yẹ. So báwo yín kẹ́ ẹ gbọ́, báwo yín kẹ́ ẹ má gbọ́, ìbínú ni mo gbé wá lálẹ́ yìí. Báwo yín kẹ́ ẹ like program mi, mi ò ràn yín. Báwo yín kẹ́ ẹ má like ẹ̀, kẹ́ ẹ kàn máa yọjú, mi ò ràn yín. Bẹ́ẹ̀ ni òótọ́ ọ̀rọ̀ bó ṣe máa ń korò nìyẹn. Ẹ dẹ̀ ń ranjú mọ́ mi, ẹ̀ ń ranjú mọ́ mi. Kẹ́ ẹ share program yìí, kẹ́ ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn kan jẹ nínú ẹ̀. Ẹ ò ní ṣe yẹn, ẹ máa yọjú lábẹ́ curtain. Tó bá ń sọ̀sọ̀kúsọ báyìí, ibẹ̀ náà lẹ máa ń lọ. Òótọ́ ọ̀rọ̀ ní kí n má sọ̀hún. Wọ́n jẹ́ pé èmi náà ó dà pé mo ti ń takora mi báyìí, torí tí n bá ń sòótọ́ ọ̀rọ̀ fún yín, báwo mo ta lọ́wọ́ ta ni mo ti fẹ́ gbowó mi ọ̀gbọ́? Ṣé mi náà mo fọwọ́ ara mi lé client mi lọ, mo fọwọ́ ara mi lé mágà mi? Ó dàbí ọ̀rọ̀ ọmọ yahoo yahoo tó ń pẹ̀tù sí inú òyìnbó nínú mága ẹ̀ ni pé, ah, ó ṣe gàn báyìí, kò dẹ̀ ń gbowó lọ́wọ́ ẹ̀, kò dẹ̀ ń fún mi. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ mi ṣe rí sí yín lálẹ́ yìí. Ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ òun, torí n tá a wá fún, tá à ń ṣe lórí program yìí rèé, kò ń ṣe kákan para wa lẹ́rìn lásán. Lóòótọ́ mo mọ̀ pé depression pọ̀ ní Nàìjíríà, inú ẹ̀ náà láti máa para lẹ́rìn. Èdè tí mò ń sọ yìí gan, ó ti tó kẹ́ ẹ máa rẹ́rìn lọ́tọ̀, kẹ́ ẹ máa yà, kẹ́ ẹ máa tọ̀ sára. Ṣùgbọ́n nínú ẹ̀ náà, ẹjọ́ ẹ máa mú òótọ́. Wòlíì èké pọ̀, ìgbẹ̀yìn ayé bẹ́lì náà sọ bẹ́ẹ̀, ó ní nígbà ìkẹyìn láwọn kan àti ẹ̀gbéra wọn ní Jésù. Oríṣiríṣi miracle là ń sọ fẹ́ àwọn kan tó ń gbé pósí kiri tán dìyàn sínú ẹ̀kan ní kó ṣe bí ẹni kú. Ẹ́ imagine, nínú ayé yìí náà, wọ́n á tún gbé bọ́ọ̀lù lọ ṣọ́ọ̀ṣì, wọ́n á tún máa gègé.
Àwọn èèyàn máa fall under anointing. Ẹ wo, tó o bá wá ṣọ́ọ̀ṣì mi, tó o bá fall under any anointing, tó o lọ ba irinṣẹ́ ẹ kìíní jẹ́, wo, ìdá mẹ́ bí ìdá 30 ni màá gbà lọ́wọ́ rẹ tí wàá fi tún mí tiẹ̀ nígbà kó o tún ṣe èmi ni wàá rà. Bí o dẹ̀ ní mi ò fàlòkù, mi ò ní gba ibè kìíní lọ́wọ́ rẹ. Mi ò dẹ̀ ní Amazon ló ti máa rà á fún mi, kò jù bẹ́ẹ̀ lọ. So ẹ jọ̀ọ́, gbogbo wa tó tónu tí mo sọ yìí náà, ẹ jọ̀ọ́, ààyè ọpẹ́ wà, ẹ wá dúpẹ́ nínú ìjọ mi. Ṣòye mo sì ń gbàdá 15, mi ò gbàdá 10 o, ìdá 15 ni mò ń gbà. Mo dẹ̀ sì ń gba owó ọrẹ. Ṣó ti yé yí bẹ́yẹn? Gbogbo ọ̀rọ̀ tí n bá sọ fún yín náà yẹn ò ní kẹ́ ẹ bínú, kẹ́ ẹ má fowó ọrẹ sílẹ̀ o, torí wọ́n ní kó ṣe kó ṣe nìdí lákọ̀ṣẹ ẹ tí igi àwọn ọmọdé yìí fi igi ọ̀wọ́ dáná, tí n bá tọ́gbọ́ bá wí lọ gbọ́ gbọ́, ní tọ́gbà bá wí lọ gbà lọ gbà á gbà. Ẹ yóò balẹ̀, yóò balẹ̀ ńlá balábá fi ń wọgbó. Mo ṣe sọ̀rọ̀ fún yín náà, gbogbo tòótọ́ ọ̀rọ̀ tí mo sọ fún yín, kẹ́ ẹ lọ gbàgbé, kẹ́ ẹ gbàgbé kíákíá. Irọ́ tí mo máa ń pa fún yín náà ni kẹ́ ẹ máa rántí. Bó ṣe máa rí nìyẹn, ó ṣe bẹ́ẹ̀ túẹ́ túẹ́ túẹ́. Irọ́ ni kẹ́ ẹ máa rántí. Irọ́ tá a máa ń pa fún yín náà ni kẹ́ ẹ máa rántí. Gbogbo ẹ̀mí tí ò ní jẹ́ kẹ́ ẹ lè gbàdúrà fúnra yín, gbogbo ẹ̀mí tí ò ní jẹ́ kẹ́ ẹ lè ka Bíbélì, kẹ́ ẹ lè ka Kùránì fúnra yín, ẹ wàá máa tilé àfáà kan délé àfáà. Àfáà míì báyìí, tó bá rí tẹ̀síbíù tó mú dání, wàá rò pé nǹkan fi ń wọn ilẹ̀ títì ni. Tí ò ní jẹ́ kẹ́ ẹ gbọ́ràn náà lẹ máa máa ṣe kẹ́ ẹ lè máa wá sọ́dọ̀ ọ̀rú àwa. Ẹ jẹ́ kẹ́ ẹ máa fi lè ṣe lẹ́yìn aláwẹ̀ṣẹ́ ti ṣínú á dáa fún yín, ẹ̀mí àárẹ̀yìn oṣù. Ẹ̀yin ti Kìrìsìtẹ́nì náà, ọdún ti dé tán, ọdún ayọ̀ ní gbogbo wa máa ṣe. Á dáa fún yín, ọkàn yín á balẹ̀. Màá rí yín ní ọ̀túnla, torí inú oṣù branch tá a ṣẹ̀dá sílẹ̀, Wọlé Paso and Tazuma Laika, ibẹ̀ láti máa ṣe sáfíìsì ní ìrọ̀lẹ́ ọ̀la. Ṣó ti yé yín bẹ́yẹn? Á dáa fún yín, ọkàn yín á balẹ̀. Ẹ lọ sùn ó, kẹ́ ẹ gbórí lé èjìká dádì. Ṣó ti yé yín? Àwẹ̀ òní tẹ́ bá ti ṣínú, àwẹ̀ òní kẹ́ ẹ má ṣeré gélé o, ẹ lè ṣeré gélé. Gbẹ̀yìn ọmọ amúgbó tó wà ní area headquarter mi yẹ lóríta fọ́gọ̀, ẹ̀jọ́, mi ò gbọ́dọ̀ rí yín kẹ́ mú kòló àbí káló àbí kòló náà ń pè. Mi ò gbọ́dọ̀ rí yín kẹ́ mú kòló ní area àbẹ̀yẹmọ́ o. Ṣó ti yé yín? Ó ń intoxicate èmi bàbá yín gan, ó ń intoxicate mi. Ṣe ni mò ń ságàrìn, ṣe ni mò ń lẹ́gbẹ̀ẹ́gbẹ́ bí ẹni ẹ̀gbẹ́ ó ní kò rìn kò rìn bí ẹni ẹ̀gbẹ́ ń dùn, ẹ̀gbẹ́ ò dẹ̀ dùn, ṣe ló ń ṣakọ. Ẹ̀jọ́, èéfín kòló tẹ̀ ń fà yẹn, ó ti fẹ́ máa ṣe mí léṣe. Á dáa fún yín, ọkàn yín á balẹ̀. Mo dẹ̀ bá ìwọ Portable Sazuma Laika, mo bá ẹ yọ̀ ó pèrà ẹni wọ́n lẹ́nu ẹni la fi pe tèmídìre lọ́jọ́sí. Bàbá wa Tinubu lòun ló kàn, ó dẹ̀ ti kàn báyìí. Ṣùgbọ́n nígbà tí Portable máa jáde, ó rò pé òun mọ̀ ọ̀rọ̀ sọ jù ẹ́, ó lóun bàbúùn, wọ́n dẹ̀ fẹ́ rán lọ sí zoo, ẹ̀rú wá ń bà á. Ó ti humble báyìí ṣá. Ẹ̀jọ́, ẹ bá mi dáríjì. Á dáa fún. Ó ti humble, ọmọ yẹn ti humble, kò fẹ́ lọ sí zoo, ó kàn pera ẹ̀ ní bàbú ni, ẹ̀rù zoo ń bà á. Bóun ló pera ẹ̀ ní bàbú, wọ́n dẹ̀ fẹ́ rán lọ sí zoo, ó dẹ̀ yarí. Ó ti humble báyìí, Portable humble. In fact, mi ò rí caption yẹn rí nígbà tó mọ̀ mi kan K-Saint tó fi sórí platform wọn ní newsroom wọn ní Yorùbá Network, kí ló ń pè ní YBN, Yorùbá Broadcasting Network, tó fi síbẹ̀. Mi ò rí irú caption yẹn rí ní kí ló ń pè, Portable is humble, finally humbled. So á dáa fún yín, ọkàn yín á balẹ̀. Èmi náà rí bàbá inú Olúwa Wọlé Pàṣọ, also known as Àtúrọ́ tàbí Èkùrọ́. Tẹ́ bá ń gbọ́ pòpòpò pàpàpà, kì í ṣèbọn ló ń dún, kì í dẹ́ ṣàrá, kì í dẹ́ ṣe bọ́ǹbù. Irọ́ ló ń jábọ́ lẹ́nu mi, mò ń parọ́ gan. Ẹnu mi máa ń yọ̀ ní tí n bá ti ń sọ̀rọ̀, tí n bá ti ń parọ́ bẹ́ẹ̀, máa ń jábọ́ ṣeré ni ó ní mo mọ̀ ọ́ ṣe jù. Á dáa fún yín, ọkàn yín á balẹ̀. Màá rí yín lọ́la. Ire lójú owó rí. Ẹni tó bá ní ká má pàdé, òun náà ni a ò ní dé bá. Bẹ́ẹ̀ ni kì í ṣèpè. Yóò ṣẹ, yóò ṣẹ ní tìlákọ̀ṣẹ. Bẹ́ẹ̀ ni àṣẹ́gun bẹ́ẹ̀ yẹ kò yí padà. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ díjú. Èmi nìkan ni mo lóore ọ̀fẹ́ àti lajú, kẹ́ má bàa fi búrẹ́dì kó mi lómi ọbẹ̀. Owó igbá wà níbí, mo dẹ̀ ń fojú ẹ̀gbẹ́ mo ṣe ń bá yín sọ̀rọ̀ lórí láìfù yìí. Ojú ẹ̀gbẹ́ kan ni mo fi ń wo àwọn ọmọ màláíkà tó wá ṣe IT. Mi ò mọ tó dé, mi ò mọ tán rí nínú ṣọ́ọ̀ṣì mi tán láwọn ò padà sọ́dọ̀ bàbá God mọ́, wọ́n ti ń jẹ mùlá. Mo ṣe ń sọ lẹ́ẹ̀kan, àwọn ọmọ màláíkà yìí, wọ́n máa ń fẹ̀yìn ọmọ èèyàn ṣe yẹ̀yẹ́ ni o. Àwọn náà rí yín tán, ẹ ò ní mọ̀ pé màláíkà wà lẹ́gbẹ̀ẹ́ yín. Ẹ máa máa ṣòfófó, ẹlòmíì á máa sọ̀sọ́kúsọ pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀. Àwọn ọkùnrin méjì, àwọn ọkùnrin yẹn ti ẹ̀ bàjẹ́. Táwọn ọmọ yẹn bá ń sọ̀rọ̀ ẹ̀yìn báyìí, láwọn màláíkà tó wà níbí tán wá ṣe IT, tán wá sọ̀rọ̀ ẹ̀yìn ọmọ ènìyàn báyìí, má ṣírí yín ni tí mi ò mọ̀ nínú ẹ̀mí. Ẹnu wọn ni mo ti máa ń gbọ́ jù. Wọn láwọn ọkùnrin yẹn, wọn máa ń sọ̀sọ́kúsọ gan. Ah, tọkùnrin méjì bá jókòó, ọ̀rọ̀ obìnrin náà ń sọ.
Àwọn náà máa ń gbọ́. Ẹ ò kúkú nímọ̀ kan wà lẹ́gbẹ̀ẹ́ yín. Ẹ ò mọ̀ pé àwọn màláìkà yẹn wà lẹ́gbẹ̀ẹ́ yín. Gbogbo tẹ̀ ń ṣe ní kọ̀kọ̀, gbogbo ẹ̀ náà máa sọ fún mi níbí ibi tí mo ti ń máṣírí yín nìyẹn. Àwọn màláìkà tó wá ṣáìtì lọ́dọ̀ mi, ibi tí mo ti ń máṣírí yín nìyẹn. Irú ìwọ tó ń wò mí, màláìkà kan wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ rẹ báyìí, o ò rí i. Ó dẹ̀ ń wò wá. Màláìkà tó ń wo láìfù yìí gan, wọ́n ń wo àwọn akẹgbẹ́ wọn lẹ́gbẹ̀ẹ́ rẹ. Ìwọ, èmi àti ìwọ la ríra wa, àwọn màláìkà yẹn náà ń ríra wọn. Àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ń bí wọ́n wọ àwọn màláìkà tó ń bá wọn náà ṣiṣẹ́, èyí tó ti gbàbọ̀dè, èyí tó ń sùn, èyí tó ń sùn tó yẹ kó máa ṣọ́ ẹ, tó dẹ̀ ń sùn lọ, ìwọ náà dẹ̀ rí ó ti sùn. Gbogbo ẹ̀ làwọn ọmọ yìí máa ń sọ fún mi tání à máa wo ọmọ dádì, ọmọ dádì wa nínú Olúwa. Ẹ màláìkà tó yẹ Ọlọ́run ní kó dúró tí ó ti sùn lọ, èmi ò dé rí wọn. Àwọn màláìkà yìí náà ló máa ń ṣòfófó. So ṣe ni kẹ́ lọ máa gbàdúrà. Tó bá dẹ̀ fẹ́ kí n yá ẹ ní màláìkà, kó o lé màláìkà tó ń ṣọ́ ẹ dànù. Ẹ ìwo ni kàn fi màláìkà ṣọ́ ẹ, kí màláìkà kó jẹ́ pé ìwọ náà ló tún ń ṣọ́ màláìkà, màláìkà ti sùn lọ lẹ́gbẹ̀ẹ́. Wàá wá ní iṣẹ́ ìyanu ò ṣẹlẹ̀. Gbogbo màláìkà tó bá ń gbàbọ̀dè fún ẹ, ó jẹ́ lè dànù, kó o wá gba màláìkà. Mo wò, mo lè yá ẹ ní màláìkà fún oṣù kan, wàá kàn máa san rẹ́ǹtì fẹ́mi ni. Àwọn màláìkà náà ti yarí sọ́rùn mi, ọ̀dọ̀ mi náà ti ń jẹ tàárọ̀ tọ̀sán talẹ́. Àyàjẹ àyàmu, àyàná àyàlò, iṣẹ́ ajé yìí náà ló gbé wa débí. Iṣẹ́ ajé ló gbé ọmọ rẹ̀ gbèrè òkun. Bẹ́ẹ̀ ni ajé ló dẹ̀ sọmọ nù bí òkú. Ṣùgbọ́n lọ́jọ́ kan lọ́jọ́ kan, ọmọ á wálé, torí àjò lè dùn kó dẹrẹ́ má wálé. Mo ti ń pọ̀fọ̀ àbí? Ẹ má bínú sí mi. Program yìí dùn mọ́ mi, ó dàbí kí n má lọ, ó dàbí ká má lọ àmì lọ. Ẹjọ́ ẹnu iṣẹ́ lèmi náà wà, kémi náà lọ hustle nínú ayé. Mo fẹ́ kúrò nínú ẹ̀mí báyìí, mo padà sínú ara, mo fẹ́ lọ hustle. Ṣòye mẹ́ẹ̀ ìrìn àjò yẹn dẹ̀rẹ́ kò sí bus stop ńbẹ̀. Wọ́n gbé mi náà débí ni, so èmi náà fẹ́ gbéra mi padà, mo fẹ́ gbéra mi débẹ̀. Á dáa fún yín, Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Ẹ̀yin màláìkà, á dáa fún yín o. Ẹjọ́ òfófó tẹ́ ẹ máa ń ṣe fún mi yẹn kò ní kúrò lẹ́nu yín. Zàzú màláìkà, olórí àwọn màláìkà mi, teamship mi nìyẹn. Á dáa fún ìwọ, máa ṣe fàájì ẹ tó bá ti rẹ́nẹ sí, kò kàn ẹ́ mọ́. Bílẹ̀ mọ́ bílẹ̀ ò mọ́, ìwọ ṣáà ti máa mẹ́nẹ sí hangover ojoojúmọ́ wọ́n ti fi ṣí ẹ́. Ẹ má bínú, mi ò sọ̀rọ̀ sí ẹ o. Bàbá inú Olúwa náà ni Wọlé Pàṣọ àtúrọ́ tàbí èkùrọ́, so known as Dr. Gbogbo Nìṣe. A máa fayọ̀ ríra. Mo ti ní kẹ́ díjú lẹ́ẹ̀kan sórí ojú ẹ̀sìn díjú síbẹ̀ náà látàárọ̀ ni. Ẹ má bínú, mo ti gbàgbé bá a ṣe máa ń ṣe nìyẹn. A lè ní kẹ́ gbọ́wọ́ sókè, gbọ́wọ́ sókè, àti máa sọ̀rọ̀ mí ìbò. A lè sọ̀rọ̀ bíi wákàtí 5 lé ká tó rántí pé ah, àwọn àní kẹ́ gbọ́wọ́ sókè lẹ́ẹ̀kan. Àwa wòlíì yìí, bá a ṣe máa ń ṣe nìyẹn. Àní gbọ́wọ́ sókè kí n gbàdúrà fún ẹ. Ìwọ tó o bá rá mi mẹ́wàá ṣe, akọ̀tún máa mẹ́nu lé sórí mi ni pé ah, mo rántí ìgbà tí mo lọ sí Amẹ́ríkà, mo lọ nígbà tí mo lọ sí Holland, mo gbàbẹ̀ dé Washington, láti bẹ̀ lọ across border, àbọ̀ sí Canada. Àwọn tó dẹ̀ gbọ́wọ́ sókè, ọwọ́ ti ń ro wọ́n. Èyí tí ó gbọ́n nu wọn náà, ó máa gbọ́wọ́ ẹ̀ sókè síbẹ̀ ni. Mi ò mọ ohun tán fi ṣàwọn ọmọ Nàìjíríà yìí. Ṣán lóògùn fún yín ni? Ah ah, ṣán lóògùn fún yín ní ṣọ́ọ̀ṣì ni? Ṣebí ṣọ́ọ̀ṣì làwa náà ti kúrò, ṣọ́ọ̀ṣì làwa náà ń ṣe. Téèyàn bá tiẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì, ó máa ń fọgbọ́n sí ni. Ẹ lọ mú ọpọ, ẹ mọ́pọlọ yín dání, ẹ má fọpọlọ yín sílẹ̀ ńlé tẹ́ bá ti ń lọ ṣọ́ọ̀ṣì mọ́. Ẹ mú dání. The best of a man is a man. A ò wá béèyàn jẹ́ níbí. Pásítọ̀ gidi wà, àwọn bàbá wa nínú Olúwa gidi wà, àwọn wòlíì àgbà gidi wà, ṣùgbọ́n ẹ ò lè rí wọn, ẹ ò lè rí wọn bíi tiwa báyìí, tá a máa bọ́ sórí social media, tá a máa máa fàkáǹtì nọ́mbà wa sórí social media, tá a máa máa ní ó yá, lọ share program yìí fún 20 people kó o lè rí ire 20 ká. Irọ́ ló wà níbẹ̀, irọ́. Lọ share program yìí fún 50 people, irọ́ ni. À ń dọ́gbọ́n grow ìpè ni. Bẹ́ẹ̀ ni àwọn náà ń dọ́gbọ́n ṣe marketing ni. Marketing là ń ṣe fún ìpè wa. Bàtọ́lọ́ ń dẹ̀ pè wá, ẹ̀ ò sí níbẹ̀. Bó tó ti sọ̀rọ̀ lọ, èmi ni mo ní kẹ́ ẹ díjú, ṣẹ̀ṣì díjú síbẹ̀ náà látàárọ̀. Ẹ tó gbọ́n, ẹlẹ́ ò ní gbọ́n ni. Èmi ni màá kọ́ yín lọ́gbọ́n, èmi ni màá kọ́ yín. Ọ̀pọ̀lọpọ̀ yín báyìí, àṣírí tó wà láàrin ẹ̀wọ̀n àti pásítọ̀ ẹ̀, ọtọ́kọ̀ ẹ bá gbọ́, ó tán fún un láyé ẹ̀ nìyẹn. Ní tí pásítọ̀ ti múlẹ̀ fún un ṣí ọ. Ẹ jọ̀ọ́, ẹ get out. Mi ò sórí ọ̀fẹ́ mọ́. Ẹ ṣe, ẹ get out, kẹ́ ẹ máa kóra yín kúrò níbí.